Nírú àsìkò yìí lọ́dọọdún ni àwọn ọmọ ìlú Òwu máa ń ṣe ọdún ọmọ Olówu. Ọdún ọmọ Olówu 2025 kóhun tó pọ̀ sínú. Wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú sísọ lójú àwọn iṣẹ́ àkànṣe kan. Bákan náà ni wọ́n tún ṣe oríta àfiṣèwé fún àwọn àgbàlagbà àtàwọn nǹkan míì. Ẹ máa wò ó bó ṣe lọ gan-an.
Ìkíní, rántí nígbà kan tí a wà nílé ìwé àkọ́bẹ̀rẹ̀, a bẹ̀rẹ̀ sí gbáradì fún inter sports. Ṣẹlẹ̀ pé inter sports, àwọn ọmọdé ó máa ń jẹ wá lórúkọ ńgbà yẹn.
Bẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ kí mi máa fún kéèké high jump. Wọ́n rí pé ní ká sì gbé ilé dojúkọ mi dojúkọ ni ní Èkó mọ́ ní Bàrígà.
Ilé nínú kòrò.
Bẹ́ẹ̀ ni, nínú kojú. Wọ́n wá wòye pé ah, mi ò gbọ́dọ̀ pẹ́yìn bí kéèké tí wọ́n fẹ́ fò ní high jump yìí o. Mo wá bọ́ sẹ́yìn kùlé, mo rà àti mo fẹ́ ṣe, mo wá rí àwọn òṣàṣọ, mo sáṣọ sí.
Wọ́n fi ń sáṣọ.
Mo wá bọ́ ní ọ̀sán ọjọ́ kan, mo pé ah, ó yẹ kí n lè fo okùn sáṣọ yìí. Aṣọ wà lórí ẹ o.
Ẹ pẹ̀lú aṣọ.
Aṣọ tútù, àwọn ọ̀rẹ́ ẹlẹ́dẹ́ sá. Mo wò rárá, kò sí nǹkan tó sì múra àti ẹ̀dá bẹ́ẹ̀. Mo bá sún sẹ́yìn, mo sún sẹ́yìn, mo sáré.
Ẹ̀fẹ́ fò.
Mo fò, mo fò.
Ẹ kọjá ẹ̀.
Àmọ́là. Ó dẹ̀ ga jù lọ, inú dùn, mo dẹ̀ hàn.
Agbára dé.
Mo wá ní, mo gbọ́dọ̀ ṣe dáadáa lẹ́ẹ̀mẹ́ta fún mi balẹ̀. Kí mo lè fò dáadáa.
Ẹ̀kọ́ yẹn ò tẹ́ yín lọ́rùn.
Kò tẹ́ mi lọ́rùn. Mo bá bọ́ sẹ́yìn lẹ́ẹ̀kejì. Mo tún sáré gírígírí, mo fò ó, mo ní yes. Ọkùnrin ní àdìsá.
Ọkùnrin Ọkùnrin làdá.
Mo ní yẹ, ó kẹ̀kọ́ sí, ó kẹ̀kọ́ sí. Mo wá fẹ́ fi ẹ̀ mú ẹ̀dọ̀. Fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀.
Ẹ ṣe lẹ́lẹ́gbẹ̀ẹ́.
Ẹlẹ́dàn, ẹlẹ́dàn. Mo wá yan, mo yan.
Ẹ sáré ní títà àkọ́kọ́.
Ọ̀gbọ́n ọkọ̀ mi ti bàyà ẹgbẹ́ àkọ́ sí bàyà.
Agbára ti dé.
Mo ní fọwọ́ àyà fi wọ̀.
Ẹ bá dá aṣọ aláṣọ.
Atókùn àti tó fi mú aṣọ wọ̀ rẹ̀. Ah! Mo rárá àkútẹ́ nǹkan bá sáwọ́ yà. Mo sáwọ́ yà, mi ò lè ká, nígbà tí mi ò lè kí ọ̀pá bọ́nú ilẹ̀ okùn já.
Aṣọ wà nílẹ̀.
Bá sáwọlé. Àṣìyà kan wò mí, mo ní fò.
Oòrò.
Nígbà tó di alẹ́.
Oòrò.
Bàbá mi, ah! Sàkà ti sáṣọ, ó ti dáṣọ wa lọ, ó ti tó. Ẹyẹ ẹ̀jẹ̀ fi mọ́ bẹ̀rẹ̀. Ó ṣe ẹ̀yẹ ìgbà yẹn. Ẹ̀jẹ̀ á máa fún ìyẹn ẹ̀kọ́. Ìkejì, ẹgbẹ́ àwọn ọmọdé a máa ń ṣeré gélé nígbà yẹn. Ọjọ́ kan, ìkan lára àwọn alámọ̀gbélébùú wa, ó rán mi níṣẹ́. Nígbà tó rán mi níṣẹ́, nígbà tí mo rẹ̀ pé nígbà tí wọ́n rán mi níṣẹ́, nígbà yẹn a máa fún ọ lówó pé mo ṣeun. Wọ́n wá fún mi lówó. Nígbà tí mo dé, mo jẹ́ṣẹ́ ẹ̀dá. Mo wá kó mo lọ fi ra ẹ̀pà. Mo ra ẹ̀pà. Àbúrò mi tí ẹni tó bí tẹ̀lé mi, ó wá wò ó. Fún mi lẹ́pà jẹ, mo ní fún lẹ́pà jẹ. Ah! Fún mi lẹ́pà jẹ, mo ní màá fún ẹ, àmọ́ o gbọ́dọ̀ gbà símú. Tí bá kì í bọ mú ẹ.
Ó gba bẹ̀ gbé sẹ́nu.
Ọmọdé là ń yí. Bá fi ìdí sí mú, ó fọ́n jáde, ó jẹ. Wọ́n fi kejì bóyá tó lè báyìí, ó bá lè fọ̀ sí mú. Ah! Kò bá lè bì, wàhálà bá dé. Ó bá rẹ̀ sí sunkún. Àwọn tá a jọ wà, wọ́n bá bẹ̀rẹ̀ pé, ah, ó ti kẹ̀ bàbá àbúrò ẹ̀ mú ó sá. Dìgbà, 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 bàbá yìí bá gbé kọ́nà fún mi ọ̀. Wọ́n bá gbé àbúrò mi, wọ́n gbé dìgbàdìgbà lọ sí ọsibítù. Ìyá wọn sì wà bẹ́ẹ̀ yẹn, bàbá mi, tá a jọ ń gbé. Wọ́n ní, gbọ́dọ̀ gbé dúró, ayọ́rọ́, máa gbé lọ sọ́sibítù. Wọ́n bá tó lọ sọ́sibítù, wọn ò rí nǹkan ṣe pẹ̀lú ẹ̀. Wọ́n bá tún padà wálé. Nígbà tó padà, máa bẹ̀rẹ̀, mo sunkún. Bàbá mi ò mọ tó máa ṣe, màmá mi ò mọ tó máa ṣe. Ṣé àlọ́bá ẹ já sí? Ìyá bàbá mi ló sọ yẹn ní o. Wọ́n bá ta ṣe dàrú bí wákàtí kan tá a ti padà dé. Kò burú kí a fẹ́ ṣe ìyá, ẹ ṣe. Ìyá bá mú àbúrò mi Lukman, wọ́n bá gbé imú ẹ̀ sí ẹnu, wọ́n bá bá fẹnu fà á. Pẹ̀lú wọn tó pẹ̀, bàbá jáde. Bàbá bẹ̀, ní tá àjà mú lọ fún bí wákàtí kan.
Wọ́n fẹnu fà á.
Fẹnu fà á, àti kú àti pẹ̀, bàbá jáde. Bá máa ṣe ń yí padà nìyẹn o. Ó jẹ́ méjì lára ohun tá a lè sọ pé Ẹ̀kọ́ ọbẹ̀ òun ní pé ìkíní, àwọn àgbàlagbà, a gbọ́dọ̀ máa sún wọn dáadáa. Wọ́n bá ní tá a bá súnmọ́ wọn, wọ́n á lè máa fún wọn ní àwọn àmọ̀ràn tó dáa. À á lè máa ráǹfààní òye tọ́lọ̀ ti fún wọn. Pé gbogbo ọdún orí wọn wọn kò ló lásán. Wọ́n ti la ọ̀pọ̀ kọjá tó ṣe é pé tá a bá fara balẹ̀, à á lè kọ́gbọ́n bẹ̀ tí òfin bá ń dààmú káàkiri. Ẹ ṣé ọdún mẹ́wàá.
Ẹ bá ń ṣe kábíyèsí. Ọmọlẹ́ìfọ̀n, Yèyé Ọmọlẹ́ìfọ̀n of Òwu Kingdom, akin káàbọ̀ mà. Màmá wa Chief Mrs. Silvat Ọ̀kẹ́, akí àwọn náà káàbọ̀. Màmá wa Ọ̀kẹ́ Àrímà, ẹ káàbọ̀ mà. Chief Mrs. Tọ́mọrí, àwọn náà wà ń bẹ̀, wọ́n wà nulẹ̀ pẹ̀lú wa, akin káàbọ̀. Chief Mrs. Tọ́mọrí, ẹ káàbọ̀. Bí tó wá bá ṣe lọ. Àwọn àyàndà, ẹ jẹ́ ká lára àwọn ètò tá a là kalẹ̀ fún tòní. Àwọn àyàn, àwọn onílù wa, ẹ jẹ́ kó máa bọ̀. Wọ́n ní ètò tí wọ́n máa ṣe fún bí ìṣẹ́jú mẹ́rin márùn-ún. Ẹ jẹ́ kó máa bọ̀ bí àwọn àyàn yẹn ṣe ń bọ̀. Ká máa fi tọ̀wọ̀tọ̀wọ̀.
Ẹ ṣé gan. Ó yá, ẹ jẹ́ ká padà sórí ìjókòó wa.
Ẹ jẹ́ ká jókòó padà. Fúbọ́là àti fúbọ́là ni màmá ẹ mú fẹ́ fún ọmọ yìí. Takálá àwọn ọmọ ọmọ yín ni wọ́n jókòó tì yín báyìí tẹ́ fẹ́ sọ fún wọn pé nígbà táwa wà kékeré nǹkan báyìí là ń ṣe ẹ̀kọ́ wa létí ẹ fún wa kàn.
Nígbà tí àwọn wà kékeré, a ní ibì kan ní ẹ̀yìn abúlé tí wọ́n pè ní Abẹ́ Kòkó.
Abẹ́ kòkó, ẹ mo fẹ́ bẹ̀ gbà pé ní abẹ́ kòkó, ẹ̀gbà pé lábẹ́ kòkó.
Ibẹ̀ làwa gbé ti ń lọ ja ìjà. Ibẹ̀ làwa gbé ti ń ja ẹ̀kẹ́. Ẹni bá mọ ẹ̀kẹ́ mú dáadáa.
Ẹ kàn máa bára yín jà.
Bẹ́ẹ̀ ni.
Sọ́kówó lẹ̀ fún yín ni.
Ọ̀pọ̀ owó lẹ̀ fún wa.
Ẹ kàn máa bára yín jà fún.
Àwọn eré náà la fi ń ṣe.
Eré ẹ̀kẹ́.
Eré ìdárayá.
Eré ìdárayá yẹn kẹ́ gbà yẹn.
Ní.
Ẹ̀kẹ́ mímì kákọ̀ máa mẹ́kẹ́.
Irọ́ ẹ̀kẹ́ pé àwa ń jà lura wa kọ́.
Ẹ̀ tó bá lè da ẹnìkan.
Ẹni bá lè la ẹnìkan. Tá a bá táwọn ìwọ̀n tó bá gbé eléyìí tó fi mọ́ lọ́wọ́.
Tó dá mọ́lẹ̀.
Kó lè la, kó lè la, kó lè la mọ́lẹ̀ náà.
Ok.
A kàn rọra gbé kalẹ̀.
Kò ń ṣe pé fífẹ̀ yẹn lọ.
Wọ́n ṣe lè ṣe.
Ok.
Irú ẹ̀ kan. Wọ́n á pàtẹ́wọ́ pé ó là. So láti jọ́ yẹn, ó ti dọ̀gá ẹ̀. Kò lè ṣàkọsí mọ́ lábúlé.
Ok, ẹ máa ń fi ẹ̀kẹ́ yẹn gba champion.
Champion ló kárí. Ṣe yẹn. So bàbá dẹ̀ ṣe yẹn tán. Àwọn kan lè fò, wọn ló tún yá.
Fífò.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ máa fi fò?
Wọ́n fi fò àríkì mọ́ bí àríkì mọ́ bí àwà fún pẹpẹ sí.
Ok, pé ká High jump, kákọ̀ fò káfò igi yẹn dá.
Káfò káfò dá. Bẹ́ẹ̀ni. Wọ́n wá ń sọ wípé ẹ̀kẹ́ lè mọ̀ ìjà lọ.
Ok.
Ẹ rí fún wa.
Lẹ bá fò.
Mo bá fò.
Ah.
Mo la ẹni kìíní.
Ẹ fò dá.
Wọ́n tún rí fáwọn míì.
Ẹ bá tún fò.
Mo tún là, mo tún fò.
Ah.
Gbogbo yẹn náà eré padà fi ń ṣe.
Ara ẹ ara ẹ.
Ó ṣe jẹ́.
Ẹ dẹ̀ mọ̀, ẹ mọ̀ pé ẹ mọ̀ bá gbà mọ̀ ẹ sà àbí káàrí igi tẹ́ ẹ fò ni.
Ṣé ní
Ẹ bóyá sì lè fò bóyá.
Ìṣẹ́sẹ̀ náà dúró.
Dàgbà ẹsùn àgbàtẹ́yìn dàgbà bọ̀, àwọn olórin wo ló wà lóde tó ẹgbẹ́ tẹ́ ẹ bá ti jòjó ẹ, tẹ́ ẹ bá ti làágbó ẹ, ẹ ti sì ń gbòòrò ń sìn bọ́ọ̀bà lọ́dọ̀ Àṣàkẹ́, agbọ́ Wizkid, agbọ́ Sàṣù ẹ. Àkàbàbà wà yín dì.
Àti bàbá wájú.
Ọlátúnjí nìyẹn.
Àwọn àjò ní tàbí ká tẹ̀ ṣe ní àpàlà.
Yusuf Ọlátúnjí, Àkàbàbà Wàhídì.
Màámi, ìgboro ti yàtọ̀ ń sìn. Àwọn obìnrin yẹn máa ń lọ agbo eléré yẹn ni tí wọ́n máa lọ jó, tí wọ́n máa róòlù báyìí. Ṣé ẹ máa ń lọ agbo ńgbà yẹn?
Àwa náà máa ń jó kiri ńgbà yẹn, a máa ń lọ A máa ń lọ àìsùn alẹ́ pàápàá.
Ẹ máa lọ agbo àtà.
Especially tí wọ́n bá ń ṣe ìyàwó, a máa ń lọ ṣàìsùn káàkiri.
Lágbo àwọn
Lágbo àwọn alápàlà.
Ìlú ti wá, ìlú ti yàtọ̀ ń sìn yan. Ní gbogbo ìgbà yẹn ṣáyé pé kọkùnrin máa sáré tẹ̀lé obìnrin kọjọ máa lọ àìsùn kọ́ máa gbé àwọn kiri ẹ̀lò bébì só ti wà?
Odò báyìí.
Kò sẹ́lò bébì ńgbà yẹn.
Ó wà dáadáa tá a máa ń lọ. Torí ẹ̀ ní abúlé kan nídìí òní. Wọ́n fi ń kọ ní kúra wọn.
Kí náà ń wí bẹ̀?
Pé ẹnìkan ó lọ dóko ní mẹkáníì ẹ̀yìn àdìbọn àwọn tó ń dábọ̀.
Pé ó ti wà látìgbà yẹn náà, kò kọ ilé tó yìí ni. Ó dà, ó dà, ó ti ẹ bá fún àmà ní àtẹ́wọ́. Sẹ́ni bó ti wà tipẹ́, ẹ wá ń bù. Ó ní bàbá fún ọ, ẹ wá sọ reason tẹ̀bí like music yẹn.
Èmi Nígbà tí mò ń dàgbà ní kékeré tí
Ọba ń kí ọ.
Ẹ jọ ẹ ó lè sọ̀rọ̀ níta.
Ibi tí torí bàbá tèmi, wọ́n máa ń gbé wọn láti ìletò sí ìletò ní. Ejìrìn wọ́n bí èmi sí.
Bólú jìnnà wàjà.
Ejìrìn wà ní ẹ̀gbẹ́ Ẹ̀pẹ́, Ẹ̀pẹ́ lẹ́mọ̀.
Ẹ̀pẹ́ Alárọ̀.
Bẹ́ẹ̀ ọ̀nà Èkó.
Lọ́nà Èkó.
Bẹ́ẹ̀ ni. So ìgbà yẹn èèyàn sì kéré. Gbogbo nǹkan tèmi mọ̀ pé wọ́n sọ ni pé òun ṣe pàtàkì.
Ọba ń kí ọ kí wá. Olówó ń kí ọ.
A kúrò bẹ́ẹ̀, a lọ sí Ajébọ̀, agbègbè Ìbàdàn. Ìgbà yẹn orin àpàlà gbogbo àgbo náà máa ń kọ, but èmi ò bá wọn kọ́.
Èwo?
Torí pé ọ̀nà Èkó ni à ń gbàgbà yẹn, orin chọ́ọ̀chì, orin nǹkan tó lọ báyẹn ni mo lè sọ pé à ń kọ. Orin chọ́ọ̀chì ìgbà yẹn tí yàtọ̀ sí ìsìn.
Àyè wà ó bá mi
Tó bá ní kí n kọ́.
Ẹ̀kọ́ ẹ̀sà orin chọ́ọ̀chì ti yàtọ̀ o. Àkókò gba yẹn kò tí ì sí àwọn kéésì líìkì wèrè láàbí ń wò wèrè. Ẹ̀kọ́ ti ṣọ́ọ̀ṣì gbà yẹn sà, ó yàtọ̀ o.
Tí máa kọ yìí, àti tí máa kọ yìí, bóyá ní chọ́ọ̀chì láti kọ́ ni, bóyá ìta ni, mi tí mi lè rántí. Jésù kékeré ó lọ sí
Ó ti pẹ́, ó ti pẹ́. Ṣọ́ọ̀ṣì ti yàtọ̀, ṣọ́ọ̀ṣì ti yàtọ̀.
Fún èmi, fún ìwọ ní Jésù kú tó ra gèlè. A máa ń kọ orin tó lọ bẹ́ẹ̀, but tó bá wá jẹ́ pé orin òyìnbó ni, èmi ò tiẹ̀.
Ṣé hip hop ti wà gbà ẹ̀ sà? Àwọn ti róró ó yẹ kó ti wà.
Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. But bá a ṣe ń lọ adé Ìbàdàn, ìgbà yẹn ni ó di pé a fẹ́ lọ wọ iléèwé gíga. À ń ṣe patí pẹ́pẹ́pẹ́, àwọn onítìwa, orin àgídìgbò, orin
Sakara.
Àkọ sakara.
Àpàlà.
But mi tí sọ ọ̀rọ̀ débẹ̀ tó wá pé ti sakara àti ọmọ bẹ́ẹ̀. Ìgbà tá a wá sí Abẹ́òkúta, ìyẹn mo gbé lọ́dọ̀ ìyá.
Ibẹ̀ ni mo ti kọ́.
Ṣé ìyàwó tí wọ́n bá ṣe ẹ̀fẹ̀?
Ìyàwó tó fẹ́ lọ lé ọkọ. Wọ́n máa ń sun ẹkún ìyàwó. Ibẹ̀ ni mo sì ti kọ́. Wọ́n ní ẹkú kújú ẹ máa kú kalẹ̀. Ẹkú àfídíwọ́ lẹ́ẹ̀bẹ̀ ń gbogbo wa láò ṣerú èyí kárí. A ò ṣàǹfààní ayé àbílà ọmọ. Mo kọjá lójúde ọkọ, ọkọ fi sílè kanlẹ̀ lórí. Mo kọjá lójúde àlè, àlè fi pọ́n kanlẹ̀ mí lórí. Ẹ bá ń kọ́ kọ́kọ́ kù lọ́wọ́. Ẹ bá mi ká lè kókó àṣedànù.
Ẹkún ìyàwó ni o.
Àṣedànù ṣálówó àlè jẹ́. Ire lóní orí mi àfi re.
Ẹ máa ń fún màmá ní àtẹ́wọ́. Ṣé kì í, ẹ má bínú, mo sì fẹ́ béèrè béèrè. Ṣé ẹkún yẹn kì í ṣe tí wọ́n máa ń sunkún ni omi máa yọ?
Àṣọ ẹkún ká máa lami lójú.
Tó bá ẹkún tábà nísìnyí, tó bá sọ fọ́mọ òde òní pé ẹkún ìyàwó omi ìgbòkè ìyàwó ó wíp ó sunkún.
Ìyàwó máa sunkún níjọ́ tó bá lálẹ́ tó bá ń lọ ilé ọkọ.
Ta ló òkè ẹ̀yin tẹ́ máa
Kúnlẹ̀ níwájú ìyá àti bàbá ẹ̀.
Wọ́n máa ṣe kinní yẹn fún.
Bàbá àti ìyá máa gbàdúrà fún wa, máa sunkún.
Ta ló máa wá máa ṣe ìtẹ̀sí?
Àwọn ọ̀rẹ́ ẹ̀, ìyàwó ló máa sun ẹkún ìyàwó.
Ẹ̀yin tẹ́ ẹ tẹ̀lé lẹ́ máa ṣe lé.
Elégbè.
Òkè.
Ṣùgbọ́n níjọ́ tó bá di alẹ́ tó lọ ilé ọkọ, kò sí bí ìyàwó yẹn ṣe máa ṣe á sun. Torí pé àwọn òbí ẹ̀ máa ṣe àdúrà fún mi.
Tẹ́ bá dẹ̀ sọ gbogbo kinní.
Kí àgbé ilé ọkọ lóòrè yìí o. Oògùn yan wà lóní kókó. Kókòrò kà wá lórọ̀ pẹ̀tẹ́. Báwo là á ti ṣe tá a fi tẹ́? Ìrẹ́ ló ní orí mi àfi
Ẹ bá ń fún màmá ní àtẹ́wọ́. Ẹ jẹ́ bèrè béèrè kan yìí, ẹ má bínú. Ẹ mọ̀ pé wedding, ká lè mọ̀ pé kinní yẹn náà tún ti yàtọ̀. Nísìnyí tọ́mọ tó bá fẹ́ ṣe wedding, à ṣe bar chief, à ṣe kí náà pè spinsters kinní kan night. Ṣé wọ́n ń ṣe ń gbà yẹn náà gbà ó máa lọ ilé ọkọ já kọ́kọ́ lọ?
Ẹ à ń ṣe, ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe.
Báwo ni wọ́n ṣe ń ṣe?
Gbogbo àwọn ọ̀rẹ́ ìyàwó, tí ìyàwó yẹn bá ti kú ọ̀sẹ̀ 2, ilé ìyàwó yẹn ni wọ́n á máa gbé.
Lọ́ máa wà pẹ̀lú ìyàwó.
Wọ́n á wà pẹ̀lú ìyàwó yẹn, wọ́n á máa bá a ṣiṣẹ́. Wọ́n á máa bá a ṣe gbogbo nǹkan. Àwọn tó máa ń jẹ́ ọ̀rẹ́ ìyàwó yẹn, á máa ń pè wọ́n ní ọlọ́mọge.
Òkè, àwọn ọlọ́mọge táwọn ò tí ì lọ ilé ọkọ.
Lọ ilé ọkọ. Nípa bẹ́ẹ̀, wọ́n bá wà pẹ̀lú ìyàwó, ó lè jẹ́ bẹ́ẹ̀ náà wọ́n á ti róní.
Bóyá wọn ọ̀rẹ́ ọkọ tán bá wá náà.
Àwọn náà tún
So géèmù yẹn náà ti wà tipẹ́. Ah, kò ṣe bẹ̀rẹ̀. Ẹ bá fún màmá ní àtẹ́wọ́. Thank you ma. Ìbéèrè máa ẹ lè jókòó, ẹ lè jókòó. Ètò àwọn àgbàlagbà ni ká kàn fi ká fi àwọn tá a jọ ọmọ kéékèèké ká fi kẹ́kọ̀ọ́. Nísìnyí, style oríṣiríṣi làwọn obìnrin wọ̀ nísìnyí. Kí ni wọn kí ni o kí ló wà nísìnyí tí o wọ́n pọ̀ oríṣiríṣi? Wọ́n lè ní búbù, wọ́n lè ní off shoulder, wọ́n lè ní corset, wọ́n lè ó pọ̀ gan-an, wọ́n lè ní àgbà. Kí làwọn style nígbà tẹ́ ń dàgbà, tẹ́ wà kékeré, tẹ́ ń ṣe sisi, tẹ́ wà ń Ṣàngó Òde gan, tẹ́ wà ń Ṣàngó Òde pé sisi ni mí o, pé tóbìnrin ò bá tí ì wọ́n bí sisi, ọkùnrin owó bẹ̀ á dàbí pé kò bá fẹ́ style wò. Ẹgbẹ́ kí lẹ́ pé?
Ṣòkòtò labú labú.
Làbú, ṣòkòtò làbú. Sóbìnrin wọ ni obìnrin náà wọ gbà yẹn ṣòkòtò làbú. Ṣóńkọ́ ni wọ́n padà sí táwọn máa ń fi báàgì? Ṣóńkọ́ ni báàgì tá a padà sí? Ẹ̀kí lè máa wọ̀ sókè ẹ̀? Bàtà jẹ́ búgì, ṣòkòtò ajẹ́ làbú. Làbú lẹ̀ ń pè gbà yẹn. Àwọn ìyàwó yìí ò tún ṣì gbà yẹn ṣá. Nísìnyí àwọn ẹ̀rọ àwọn ọmọ báàgì, kí ló máa wà lókè ẹ̀? Lash mọ̀mọ́, kí lẹ pè ní aṣọ orí àbí ṣòkòtò yẹn? Làṣàrù. Àwọn ìyá yìí náà, àwọn ìyá yìí náà, ó yá làṣà, ẹ bá ń ṣàlàyé àwọn ìyá yìí náà jayé o. Làṣàrù, mo ń bọ̀ lọ́dọ̀ màmá òbí Mákindé ní question lọ́tọ̀ o, question ọ̀tọ̀ làwọn máa dáhùn o. Làṣàrù, ó yá. Lẹ́yìn yẹn kọ́, ṣòkòtò nìkan làwọn sọ ẹ̀yẹ fún style mi nígbà tẹ́ ń dàgbà bọ̀, àwọn aṣọ sisi ẹgbẹ́sẹ̀ mini òkè mi gown tí ò balẹ̀, mini gown, mini skirt, owó kìíní yẹn náà kíni ẹ bá òkè bùbá kéékèèké. Gbogbo nǹkan tó ń sọ yìí náà láti padà rán àwọn ọmọ yẹn tún ti padà síbẹ̀. Sọ ẹ̀yin lẹ́kọ́ lò wọ́n tẹ̀ wá fi ń ṣàkọsí wá sí. Ok, irun, àwọn hairstyle.
A máa ń dirun, á di ṣùkú, á di pàkọ́ lẹ́sẹ̀, á di kò lẹ́sẹ̀.
Gbogbo ìgbà yẹn ìsìn makeup ti gbayé gan-an, ó ti gbayé. Wọ́n máa ń make up 20,000, 30,000 lọ́dọ̀ makeup artist. Kí lẹ́yìn máa fi sójú?
Powder náà ni.
Kí ló wà powder tẹ̀ lò?
Pancake.
Ok, wọ́n á ló pupa kéèkì, ó ti wà tipẹ́. Ẹlẹ́tìró. Àwọn tẹ́ ẹ fi mú àwọn bàbá wa rè abájọ Ọ̀dọ̀ ìyá ló ti pa. Ibo daddy ti pàdé yín, tàbí kí n sọ pé bí tẹ́ ti pàdé daddy. Esma, ọ̀dọ́ yìí mo wà, màmá òbí Mákindé. Ó yá, ẹ jẹ́ ó lọ fà. Báwo lẹ yẹ ẹ báwo lẹ ṣe, báwo daddy ṣe mú yín? Ibo lẹ ti ẹ báwo ló yẹ bẹ̀rẹ̀?
Bẹ̀rẹ̀ torí wípé ọmọ àdúgbò jọ ni wá.
Òkè ọ̀nà ọ̀nà pé yín ni.
A máa ń ṣe ẹgbẹ́ kan gbà yẹn bàtà lọ sùn. Totoro Boys and Girls Club.
Totoro Boys and Girls Club, good. Ẹ̀yin wà ní girls, àwọn wà ní boys club, good. Mo gbádùn ẹ̀, ó wà interesting.
Ibẹ̀ láti pàdé. A máa ń ṣọ̀rẹ́ ni o.
Ok.
Ọ̀rẹ́.
Ọ̀rẹ́ lẹ fi bẹ̀rẹ̀. Ayé ṣe dàgbà yìí.
Bí ẹnìkan bá nílò nǹkan, ẹnìkejì á bá wà. Bẹ́ẹ̀ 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 la ṣe bẹ̀rẹ̀. Nígbà tí daddy fẹ́ yẹnu sí mi, ó ní mo fẹ́ kó jọ̀rẹ́ mi. Ah, ọ̀rẹ́ ni wá tẹ́lẹ̀. A jọ ń ṣe ẹgbẹ́, a jọ ń ṣe club, ó tún ní kí n jọ̀rẹ́. Ṣọ́tá ẹ̀ ni mí.
Ọ̀rẹ́ lájọ jẹ́ tẹ́lẹ̀.
Ọ̀rẹ́ la jọ jẹ́ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ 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 ṣá.
Ọ̀rẹ́ yẹn lẹ fi bẹ̀rẹ̀. So kò ṣe bẹ̀rẹ̀. Táà náà bá sọ fọ́mọ kan ṣe pé, "Can you be my friend?" So ọ̀dọ̀ yín láti bá ọ̀nà mà. Ẹ́ system àtijọ́ ni gbogbo nǹkan àtijọ́ gan lẹ́dẹ̀ ń lò ó sìn. Ṣé ẹni pé kò ṣe bẹ̀rẹ̀? Let's be friend. Ẹ máa wá chat. Ìgbà yẹn kò tí ì sí WhatsApp, kò tí ì sí Facebook, kò tí ì sí call, kò sí phone. Báàlẹ̀ wá ń ríra, báàlẹ̀ ń hook up. Ẹ
Ìgbà tá a bá wá holiday náà ni a máa ń ríra. A bá fẹ́ ṣe meeting ẹgbẹ́ wa.
Òkè, ìjọ meeting, ẹ ti mọ̀ pé dandan ìjọ meeting ẹ ṣáà máa pàdé.
Boys and Girls. A máa pàdé, but meeting náà kì í ṣoṣooṣù o, bóyá quarterly, a bá gbọ́ pé tó kálukú bá wá dé.
Lẹ máa ṣe ìríra.
Tàbí tọ́dún kan bá ń bọ̀.
Ìyẹn làwọn ọmọ tá à ń fẹ́ sìn bá máa sọ pé, "You don't call me yesterday, I didn't see your call." Òun lóṣù 3 lẹ tó ríra yẹn o. Bó ṣe bẹ̀rẹ̀ ni.
Bá ṣe pàdé.
Òkè lóṣù mẹ́ta mẹ́ta yẹn ló bá di lójoojúmọ́, ló bá di àjọ gbé. Thank you ma, ẹ bá fún ọ ní ó ti dẹ. Màmá kí kábíyèsí. Yes, a fẹ́ wo ẹjọ́ wọ́n máa ṣe àfihàn sinimá àṣìwọ̀n onídùn gan. Ṣe rí sinimá tí wọ́n fẹ́ ṣe àfihàn yìí? Project ńlá.
Kábíyèsí.
Ọba ń kí ọ.
Adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀.
Àṣẹ.
Ẹ kó àjẹpẹ́ o.
Àṣẹ.
Ọdún yìí, eléyìí yàtọ̀, inú mi dùn fún fífà tẹ fà mí mọ́ra àti pàápàá tí mo lè wà níbí léèní. Ẹ ṣé, mo dúpẹ́ o. Mo kí gbogbo ilé o, ẹ ṣé, mo dúpẹ́. Fíìmù tí a fẹ́ wò lálẹ́ yìí kò pẹ́ tá a parí ẹ̀. Ṣé mọ̀ yí pé fíìmù tá a máa ń ṣe, ó máa ń di ìtàn mú dání. Ó jẹ́ fíìmù kan tí ó bá wa wí ní Nàìjíríà. Ó jẹ́ ká wo ẹ̀yìn.
Nígbà tí àwọn ológun ṣèjọba tí wọ́n ń darí wa, lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí wọ́n bá yó tán, wọ́n á tún para wọn, wọ́n á ní wọ́n ṣe kú, ẹlòmíà tún bọ́ sí i. Ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí irú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ ní ìlú, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn aráàlú àti àwọn èèyàn tí ò mọ̀ pa ẹ̀ rárá, ó máa ń ṣe àkóbá fẹ́lòmíì tó jẹ́ pé bá ṣe rìn níjọ́ yẹn, Ọlọ́run ló mọ bí ilé-ẹjọ́ ìṣe máa ṣú ni. Nítorí ẹ̀, ìtàn yìí, Professor Fẹ́mi Ọ̀ṣọ́fìsàn ló kọ ọ́. Mo dẹ̀ láti máa júbà wọn níbi tí wọ́n bá wà, bí wọ́n ṣe ro irú ìtàn báyìí tí wọ́n gbé kalẹ̀. Nítorí ọ̀rọ̀ mi ò pọ̀ ju pé kákan wò ó pé nígbà kan ní Nàìjíríà a ti kọjá omi, oríṣiríṣi omi la ti wọ́ kọjá, ṣùgbọ́n a gbọ́dọ̀ gbàgbé gbogbo, a gbọ́dọ̀ gbàgbé tó ti ṣẹlẹ̀ sí wa nítorí ká má tún gbàgbé kọjá mọ́. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Adire and Cultural Festival 2025, Abeokuta, get ready to make history again. Ashadi and Aduke Foundation, in conjunction with ATJ Textile, proudly presents the third International Adire and Cultural Festival with the theme Threads of Legacy, Pattern of Prosperity. Date: Monday 10th to Saturday 15th of November 2025 at the Alake Hall, Abeokuta Club, IBB Boulevard, Okelewo, Abeokuta. Time: 10 a.m. daily. Featuring Adire Production Competition, Cultural Health Walk, free medical outreach, local games, symposiums, exhibition, book launch, Adire Masterclass, fashion runway, cultural performances, and lots of local food and drinks. Royal Fathers of the Day, Oba Professor Saka Adelola Matemilola, the Olowu of Owu Kingdom, and Oba Joshua Olusegun Phillips Ogunshola, the Orunda of Olorunda Kingdom. Mothers of the Day, Chief Mrs. Bola Obasanjo, Ambassador Chief Mrs. Susan Ibironke Folarin, Queen Adijat Bamidele Matemilola, and Queen Hamidat Matemilola. Panelist, Dr. Mrs. Abimbola Oni, Mr. Duni Adeshiji, Mr. D.S. Akinyemi, and Dr. Mrs. Braid. Other dignitaries include Dr. Sheye Kende, Babatunde Kilani, and many more. It is going to be a whole week of colors, culture, and creativity. Adire and Cultural Festival 2025, from our roots to the world. Don't miss it.
Dìde kó ṣẹ́tù sí Nàìjíríà. Dìde kó ṣẹ́tù sí Nàìjíríà. Kò yé wa mọ́ o, Ọlọ́run jọ̀wọ́ wá dá sí o.
Jésù dìde, kó ṣẹ́tù sí Nàìjíríà, Ọlọ́run wa.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.